الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbétítóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójú iléeṣẹ́ wa, ojú iléeṣẹ́ yín, Sunna TV Yorùbá, èyí tá a ti ń kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi nípa ọ̀rọ̀ tí Ọlọ́run Ọba Allah àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, táwọn olùmọ̀ ti ń wá lóríṣiríṣi, tí wọ́n ti ń tọ́ wa sọ́nà, tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah mà wá, táwa ń lékún lẹ́sìn, tá ń lékún ní ìmánì. Kọ́lọ́run Ọba Allah kó jẹ́ kí àlékún ìmánì wa kó tún máa tẹ̀síwájú bí idhnillahi ta'ala. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, a kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí ire tí gbogbo ayé tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́ pẹ̀lú èdè wa Yorùbá yìí nípa titọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn, akígbìyànjú yín, akínyìn, akí akitiyan yín. Kọ́lọ́run Ọba Allah kó bá wa kún yín, kó bá wa pẹ̀lú yín. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, ọlọ́njẹ́ ẹ bá níbi tí ó lérè. Àwa fi kí ọmọ ẹ̀yà yín Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn, akí akitiyan yín. Ọlọ́ọ̀bá Allah ò ní dùn wá ńlá dá ẹ̀, yóò yọ olùṣọ́ wa, lílọ bíbọ̀ ó máa já sí rọrùn bí idhnillahi ta'ala. Àgbàgbé ọmọ ẹ̀yà yín Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí ẹ̀yin náà, akí akitiyan yín. Ọlọ́ọ̀bá Allah yóò yọ olùṣọ́ yín, yóò yí àwọn ọmọ fún yín, alékún lẹ́sìn, alékún ní ìmánì bí idhnillahi ta'ala. Àwa kí fadilata Doctor Al-Aziz Al-Karim Maali Doctor Abdulrahim Shitu Sani Al-Mushrif Al-Mubajjal, tó já sí pé àwọn ni wọ́n ń tó Doctor Abdulrahim Shitu Sani, àwọn ni wọ́n ń tó. Ọlọ́ọ̀bá Allah sì ní kẹ́ ẹ máa rí tó. Ọlọ́ọ̀bá Allah títí ń fún yín tó kò ní dàrú bí idhnillahi ta'ala. Làákàyè tẹ́ fi ń tó, làákàyè náà ò ní dàrú. Ẹ̀san tọ́lọ̀ máa wá ń san tó máa ń san ẹni tó bá dúró tiṣẹ́ rẹ̀, ọlọ́ọ̀bá Allah bá wa san yín lẹ́san bẹ́ẹ̀ láyé ń bí, ní kọ̀rọ̀ sáré àti ní gbangba alkiyama. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n máa ń gba àyè yín kọjá lóríṣiríṣi, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah fún wa. Àlékún àlàáfíà, àlékún àrísìkí, àlékún ìmánì, àlékún bẹ̀rù ọlọ́ọ̀bá Allah ọlọ́wọ́ ṣe fún ní kálukú wa. Eléyìí tá a wá ń ṣe yìí gẹ́gẹ́ bí ìbáàdà, Ọlọ́run ní dàlú wa láyà o. Á bá níbi tó lérè, á gba ẹ̀san rẹ̀ láyé ń bí, á gba ẹ̀san rẹ̀ ní kọ̀rọ̀ sáré, á rí ẹ̀san rẹ̀ gbà ní gbangba alkiyama bí idhnillahi ta'ala. Àwa kí àwọn tí wọ́n ń yà wá tí gbogbo ayé fi ń rí wa báyìí. Ọlọ́run bá Allah ní jó sun yín o. Àwọn tẹkinísíẹ̀ wa, Ọlọ́run bá san wọ́n lẹ́san oore.
Gbogbo akitiyan wa ó bá níbi tó lérè bí idhnillahi ta'ala. Táwa àtẹ̀yìn tẹ́ ń wò wá, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa, abiyọ́lọ́ ọba Allah bá ṣe ń wúra wa láyé ń bí, tá ń gbọ́ra wa láyé ń bí, abiyọ́lọ́ ọba Allah kọ́lọ̀ ń jẹ́ máa wúra wa ká máa gbọ́ra wa bẹ́ẹ̀ ní gbangba alkiyam nínú ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí à ń bá bọ̀ nípa ọ̀rọ̀ zaka, a ṣàlàyé fúnra wa nípa zaka owó wa. A sì jẹ́ a mọ̀ pé owó tá a bá ná nílùú wa, inú ìlú tá a bá wà, àbí gbogbo ń tá a bá ń pè lówó, ipe owó rèé tí ayé mọ̀ pé owó tí wọ́n ń ná rèé, owó yìí a máa ṣí sí iye tí wọ́n ń ta góòlù àbí fàdákà. A sì ti jẹ́ a mọ̀ pé tó bá já sí pé góòlù ni, àmọ́ èló ni wọ́n fi ń ta góòlù tí bá ti ń lọ bíi 85 gram, 85 gram, èló ni wọ́n ń ta lọ́jọ́ tí zaka wọ owó wa. Iye tí wọ́n bá ń ta yẹn ó ní nisọ́ọ̀bù zaka, iye tí owó gbọ́dọ̀ jẹ́ kí zaka tó wọnú ẹ̀. A sì ṣàlàyé fúnra wa ipe lọ́wọ́lọ́wọ́ yìí níbẹ̀ náà wá ń bí àtàwọn ibi tí wọ́n ti ń lo sẹ́fà, iye tó jẹ́ ó ń ṣe déédéé 2 359 000, 2 359 000. Ìyẹn là á wá yọ 59 000 ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah ń bẹ̀. Owó yẹn á wá pín sọ́nà 40. Bàbá ti pín sọ́nà 40, iye tó bá fún wa ní ẹ̀tọ́ Ọlọ́run tá a fẹ́ yọ nínú owó tá a ní. Bówó yẹn bá ṣe pọ̀ sí náà là á ṣe sí bẹ́ẹ̀, iye tá a yọ yóò pọ̀ sí. Ṣùgbọ́n gbogbo iye tá a yọ náà, á rí i pé kò tó nǹkan. Kéèyàn ní 2 300 000 kó máa yọ 59 000 péré ń bẹ̀. Ó tó yẹ pé ẹni tó ní 100 millions, èló ló fẹ́ yọ ń bẹ̀? Owó díẹ̀ kan ló fẹ́ yọ ń bẹ̀. Ṣùgbọ́n owó díẹ̀ tí ó yọ nu 100 millions náà, yóò máa wò yí pé owó yìí bó ń bá tún fi kún owó tó ń fi ń ṣòwò, èrè tó ń ó rí yóò tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Yóò máa fi ọgbọ́n ara rẹ̀ tó, kò wá ní yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó yẹ ó yọ ń bẹ̀. Àìyọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ilé padà wá dà lámàrí rẹ̀ rú, torí pé Ọlọ́run Ọba Allah sọ fún Ànábì pé fabashiruhum, àwọn tí wọ́n àyọ́ tọrọ bí pa wọn gbá, fabashiruhum, fún wọn ní ìró dùnú. Ìró dùnú tó fún wọn ni pé bí adhabin Alimi, ìyà ẹlẹ́ta èrò ń bẹ fún wọn tí wọ́n jẹ. Jẹ́ kí wọ́n mọ̀ pé ìyà ẹlẹ́ta èrò ń bẹ fún wọn, fún wọn ní ìró ìbànújẹ́ bẹ́ẹ̀. Ló fi já sí pé a gbọ́dọ̀ yọ zaka owó wa. Bá a bá yọ zaka owó wa, tọ́lọ́run bá fi lè yọ, bọ́lọ́run bá yọ zaka owó rẹ̀ tó fún wa, agbára wa ò ní ká o. Ibi tá a wá ń lọ lónìí ó ní zakatul huliy. Zaka, ǹjẹ́ zaka wọ àwọn ẹ̀ṣọ́, àwọn nǹkan ẹ̀ṣọ́ wa, àwọn nǹkan ẹ̀ṣọ́, àwọn nǹkan tá a fi ń ṣẹ̀ṣọ́, ṣe àáyọ zaka ẹ̀ àbá ní yọ? Kí ni májẹ̀mú tá a fi yọ zaka ẹ̀? Àwọn nǹkan ẹ̀ṣọ́ wa náà, báwo la ṣe fẹ́ ṣí òun náà? Ojú wo la fẹ́ fi wo òun náà? Ǹjẹ́ àákàn ṣẹ̀bùn bẹ̀ pé tọ̀, ìgbà tí mo ní yẹrí etí àti ṣéènì ọrùn tó jẹ́ góòlù tí mo níye báyìí, jẹ́ nǹkan mú ọyọ kan bẹ́ẹ̀ fi ṣe sàárà, ṣé ìtọ́ fi ṣeun zaka lọ́yọ àbí zaka kọ́? Irú góòlù wo tó jẹ́ ẹ̀ṣọ́ là ń fi ń yọ zaka? Ṣé yìí tá ń lò ní àbí yìí tá tọ́jú pamọ́ tá a fi ń ṣòwò? Kí làwọn olùmọ̀ sọ lórí ẹ̀? Eléyìí la fẹ́ ṣàlàyé rẹ̀ fúnra wa níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí. Láàfin mú lórí pé la khilafa bayna ahlil ilm fi ujubi zakati fil huliyyi al-mu'add lid-dikhar wa al-kara. Àwọn olùmọ̀ ní ẹ̀ṣọ́ Èyí tá a bá tọ́jú pamá, àwọn ṣéènì tọ́ra, ẹ̀gbà ọwọ́ tọ́ra lóríṣiríṣi, àwọn ẹ̀tọ́rùn lóríṣiríṣi, àwọn tẹ́tí lóríṣiríṣi tọ́ ọ ní. Kò sí ìyapẹ̀ ẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀ pé àwọn nǹkan yìí tọ́ ọ bá rà wọ́n pé mo tọ́jú ẹ̀ pamá, àwọn nǹkan yìí sẹ̀ tọ́ ọ rà pamá láwọn góòlù fàdákà tí wọ́n ṣe pẹ̀lú ẹgbà tó ṣe ẹgbà ọwọ́ àbẹ́ tọrùn àbí tetí, èyí tó bá já sí pé ó wà ń bi pé mo rà á pamá lidikhar, mo rà á pamá, àbí pé mo rà á kí n lè ta á tó bá di pé owó fẹ́ rí lọ́wọ́ mi kí n lè ta á. La khilafa bayna ahli al-ilmi fi ujubi zakati fiha. Àwọn olùmọ̀lápapọ̀ ẹnu wọn kò ipe eléyìí tá a sọ yìí ọ̀ranyàn ó gbọ́dọ̀ yọ zaka ẹ̀. Bó bá ti wọ̀ yìí tí zaka wọ̀, a máa ṣí òun náà pẹ̀lú góòlù yìí tá a wí o. Bọ́ ọ bá ti ní góòlù tó tọ́jú pamá, àbí góòlù yìí tó sọ pé àyè bá a mà bówó bá fẹ́ rí lọ́wọ́ rẹ̀ ọ lè ta, tó bá ti ń lọ sórí 85 gram, bó bá ti ń tó bẹ́ẹ̀, tó bá ti ń tó bẹ́ẹ̀, kó mọ̀ pé zaka ti wọnú ẹ̀, zaka ti wọnú ẹ̀. Tó bá ti ń lọ bíi 85 gram, zaka ti wọnú ẹ̀. So ìyẹn là á wà á yọ rubu al-ushur, ìdá kan mẹ́rin ìdá mẹ́wàá nínú ẹ̀. Á yọ ìdá kan mẹ́rin ìdá mẹ́wàá nínú ẹ̀. So kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀ lórí pé ìtọ́ bá rà pamá, tó tọ́jú pamá, ó yọ zaka ẹ̀. Ọba wa pè ní pé nǹkan ẹ̀ṣọ́ ni, nǹkan ẹ̀ṣọ́ ni lóòótọ́, ṣùgbọ́n ó tọ́jú ẹ̀ pamá pé àyè bá a mà àbí bó bá yá mo lè padà ta. Bó bá ti rí bẹ́ẹ̀, ọ̀ranyàn nàmbà túláàsì ó gbọ́dọ̀ yọ zaka ẹ̀. Wala khilafa bayna ahli al-ilm fi ujubi zakati fil huliyyi al-muharram. Àwọn olùmọ̀ kò sí ìyapa ẹnu lọ́dọ̀ wọn, wọ́n tún panu pọ̀ lórí pé ẹni tó bá jẹ́ ẹ̀ṣọ́ èyí tán ṣe látara góòlù àbí fàdákà tó wá jẹ́ ẹni tí ó jẹ́ ń tá a ṣe léèwọ̀, góòlù àṣeléèwọ̀ fọkùnrin, ọkùnrin ò gbọ́dọ̀ lo góòlù. Bọ́kùnrin bá wá ní góòlù lọ́wọ́, èèwọ̀ ni o, ọkùnrin ò gbọ́dọ̀ lò ó ipe kó fi ṣẹ̀ṣọ́. Ká wá gbà pé ọkùnrin tiẹ̀ wá níṣẹ́ nìkan tó jẹ́ góòlù tí ò gbọ́dọ̀ lò tá a ṣe léèwọ̀ fún tó ní lọ́dọ̀, àwọn olùmọ̀ panupọ̀ pé ọ̀ranyàn yóò yọ zaka ẹ̀. Wala khilafa bayna ahli al-ilm fi ujubi zakati fil huliy al-muharram karrajuli yattakhidhu khataman min dhahab. Ọkùnrin tó já sí pé òrùka ọwọ́ ẹ̀ láti bí góòlù náà ti ṣe, èèwọ̀ sì lè fáwọn ọkùnrin, a gbọ́dọ̀ lo òrùka èyí tán ṣe látara góòlù. Òrùka tán bá ṣe látara fàdákà kò sí tó burú ńbẹ̀, ṣùgbọ́n èyí tán ṣe látara góòlù èèwọ̀ ni, a gbọ́dọ̀ lo láwa ọkùnrin. Àwọn obìnrin halali ni fún wa. So ọkùnrin tó bá ní àwọn òka tí wọ́n ṣe látara góòlù, tó àwọn òka yìí wá pọ̀, ó ti ní ntọ́lọ̀ ń ṣe léèwọ̀ fún un, tó sì jẹ́ góòlù ni, nǹkan ẹ̀ṣọ́ sì ni, irú ẹ̀ yóò yọ zaka ẹ̀. Àwọn olùmọ̀panu pọ̀ pé yóò yọ zaka ẹ̀. Wala khilafa bayna ahli al-ilm fi ujubi zakati fil huliyyi al-muharram karrajuli yattakhidhu khataman min dhahab aw al-mar'a tattakhidhu huliyan suna ala surati hayawan. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin ta ló lè lo góòlù, ó sì lè lo fàdákà, ló wá já sí pé góòlù tiẹ̀ lẹ́ṣọ̀ọ́ ẹ̀ tó ní, wọ́n wá ṣe góòlù náà lórí àwòrán ẹranko.
Wọ́n ṣe góòlù náà ní àwòrán ẹranko. A rí i pé ká ní kàkà ṣe nǹkan láwòrán nǹkan abẹ̀mí, ní fọ́tò nǹkan abẹ̀mí, èèwọ̀ ni nínú òfin Islam. So òun wá ní góòlù tó wá ní òun kó lo góòlù èé ṣe wọ̀ fún un, ṣùgbọ́n góòlù tó ní òun wá jẹ́ yìí tí a ṣe léèwọ̀ pé irú ẹ̀ kọ́ ló gbọ́dọ̀ ní, nítorí pé ó jẹ́ àwòrán ẹranko, nǹkan abẹ̀mí. Tó bá ti wá ní lọ́wọ́ bẹ́ẹ̀, a rí i pé èyí tó jẹ́ ìwọ̀ fún ló ní lọ́wọ́. Bó bá rí bẹ́ẹ̀, ọ̀ranyàn ni kó yọ zaka ẹ̀, ọ̀ranyàn ni kó yọ zaka ẹ̀. Àwọn olùmọ̀ wọ́n pa ẹnu pọ̀ lórí ẹ̀ ìpè góòlù yìí tí ó bá ti ní àwòrán ẹ̀ṣọ́ tó ní àwòrán ẹranko nínú, fóbìnrin haramu ni fóbìnrin láti lò ó. Bóbìnrin bá wá nírú ẹ̀ tó ti wọ nisọ́b, tó ti wọ 85 gram ní òǹkà òdiwọ̀n yìí tí zaka ń wọ̀, ọ̀ranyàn ni kó yọ zaka ẹ̀. Amma al-huliy al-mu'add li-isti'mal al-mubah wal-'ariyah. Ẹ wá rí ẹ̀ṣọ́ tóbìnrin bá wá ní tí ń lò ká fi ṣẹ̀ṣọ́ fọ́kọ, ká yááyì fọ́kọ, ká fi ẹ̀ṣọ́ wa hàn fáwọn tẹ́sán gbọ́dọ̀ rí ẹ̀ṣọ́ wa. Bó tiẹ̀ já sí pé àdánwò táwa kàn láwùjọ ó ní pé obìnrin èé lo ẹ̀ṣọ́ rẹ̀ àfi tí bá ń lòde, tí bá ń lòde àbáfẹ́ ṣe náwó ni yóò wá kó gbogbo góòlù tó ní, yóò wá kó jáde, gbogbo ayé ó máa wá rí ẹ̀ṣọ́ rẹ̀ tí Ìsìláàmù lóbìnrin ò gbọ́dọ̀ fi hàn àyàfi ọkọ rẹ̀ àbáwọn tó lẹ́tọ̀ọ́ sí àti rí. Ọlọ́ọ̀bá Allah ni wala yubdina zinatahun illa li bu'ulatihinna aw abaihin. Wọ́n á gbọ́dọ̀ fi ẹ̀ṣọ́ wọn, ẹ̀ṣọ́ yìí wọ́n á gbọ́dọ̀ fi hàn fẹ́lòmíì, àjòjì ò gbọ́dọ̀ rí, ọkọ rẹ̀ àbáwọn ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ bí bàbá ẹ̀, ọmọ rẹ̀, àwọn tó lè rí nu. Ẹ̀ṣọ́ yìí tóbìnrin bá wá ní tí ń lò ó gba bí ọ̀nà tí Islam ní ká gbà fi lò ó, ń lo ẹ̀ṣọ́ ẹ̀, ṣùgbọ́n àwọn tí ó yẹ kán rí ni wọ́n ń rí. Al-huliyil mu'addu lil-isti'mal al-mubah, èyí tá a lè lò, tá a lò gba ọ̀nà tí Islam ní ká gbà fi lò ó. Kóbìnrin yáyí ara Islam fẹ́, Islam fẹ́ kóbìnrin lo, kó lo ṣéènì ọrùn, kó lo ẹ̀gbà ọwọ́, kó lo yẹrí etí, kò sí tó burú mbẹ̀. Kódà kí obìnrin lo ti mú, tó bá ti já sí pé nù ṣe wa ká lo múnú ẹ̀ṣọ́ ni ká lu mú, kò sí tó burú mbẹ̀. So àwọn tó bá wá jẹ́ nǹkan ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ tóbìnrin ń lò gba ọ̀nà tí Islam ní ká gbà fi lò ó, àbí àwọn ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ táwọn ọkùnrin náà ń lò gba ọ̀nà tí Islam ní ká gbà fi lò ó, irú fídọ̀, a lè lo fídọ̀, a lè lo òkà tán ṣe látara fàdákà. Ọkùnrin yìí lo ṣéènì ọrùn, ọkùnrin yìí lo ṣéènì, kìí sì lo ẹ̀gbà ọwọ́. Ká lo ṣéènì ọrùn àbí lo ẹ̀gbà ọwọ́ kò sí fáwọn ọkùnrin, obìnrin ní lò ó. Àbí ká máa lu etí kò sí fọkùnrin, obìnrin ní. A sì gbọ́dọ̀ kọ́ṣe àwọn obìnrin, ká máa kọ́ṣe obìnrin àti yí ètò Ọlọ́run Ọba Allah padà, àti ń túnra wa dá òníyàn. So àwọn ọkùnrin náà tá a bá nírú tó jẹ̀ṣọ́ wa, irú ìka ìta máa ń fi sínú ìka wa, tó bá jẹ́ góòlù ẹ, tó bá jẹ́ fàdákà, bàbá jọkùnrin á lè lò tó bá jẹ́ góòlù, ṣùgbọ́n tó bá jẹ́ fàdákà á lè lò. Àwọn nǹkan bẹ́ẹ̀ ó wà tá à ń pè ní huli al-mu'addu lil-isti'mal al-mubah, ọ̀nà tó tọ́ òun là á gbà fi lè lò ó. Wal 'ariya, àbí ìta lè yáyàn, à ń lò fúnra wa, ń yáyàn, èèyàn ń lò yẹrí etí fóbìnrin, ẹ̀gbà ọwọ́ fóbìnrin tí ń lò fúnra ẹ̀ tó tún yá ẹlòmíì tán bá bùkátà sí i. Irú àwọn nǹkan, ǹjẹ́ zaka wọnú ẹ̀ àbí zaka ò wọnú ẹ̀?
Ọ̀rọ̀ méjì òun làwọn olùmọ̀ sọ lórí ẹ̀. Ọ̀rọ̀ méjì òun làwọn olùmọ̀ sọ lórí ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé zaka ò wọnú ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun ni pé zaka ò wọnú ẹ̀. Kí ló dé tí zaka ò fi wọnú ẹ̀? Wọ́n ní nǹkan lílò ni, nǹkan tá à ń lò ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tó zaka sì wọ̀ nínú òfin Islam ní nǹkan tá à ń lò, wọn à ní ká yọ zaka ẹ̀. Ẹran, zaka ẹranko, ẹran màálù, zaka màálù, èyí tá à ń yọ zaka ẹ̀ kì í ṣe zaka tá kì í ṣe màálù tá a fi ń ṣiṣẹ́. Màálù fìsà ìmẹ̀tì àbí àgbò, àwọn èyí tá à ń lò fìsà ìmọ̀, àwọn sàwá im, àwọn èyí tá a fi ń jẹran kiri, kì í ṣe èyí tá à ń lò níbi iṣẹ́ wa, kì í ṣe èyí tá a fi ń roko. Àwọn àyẹn là ń yọ zaka ẹ̀. Ìpè àwọn èyí tá a fi ń roko yẹn, ó ti di irinṣẹ́ wa, ó ti di nǹkan àlò wa, àì yọ zaka ẹ̀. Náà wá ní bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣọ́ yìí tá ń lò, àì yọ zaka ẹ̀ nítorí nǹkan lílò ni. Bẹ́ẹ̀ náà lówó, owó tá a ní tó já sí pé a fi jẹun, à ń jẹun bẹ́ẹ̀, yìí tá a jẹun àì ṣí pọ̀ mọ́ èyí tá a fi ń jẹun, àì ṣí pọ̀ mọ́ owó wa, toró òun la fi ra oúnjẹ sílé. Ìpè irú yẹn, àbáṣọ tá a wọ̀, a wá sọ pé a fẹ́ ṣí mọ́ owó wa, wọ́n ní ìyẹn àní yọ zaka ẹ̀. Eléyìí ní ọ̀rọ̀ táwọn olùmọ̀ tí wọ́n sọ. Hadisi kan wà tí wọ́n mú dání, ṣùgbọ́n hadisi náà wà da'if. Wọ́n ní hadisi náà ni pé anabi ní laysa fil huliyyi zakatun, laysa fil huliyyi zakatun. Ìpè nǹkan ẹ̀ṣọ́ wa tá ń lò, ìpè àní yọ zaka níbẹ̀, ìpè zaka ò wọ bẹ̀. So eléyìí ó lọ́rọ̀ àkọ́kọ́ táwọn olùmọ̀ sọ, ìpè nǹkan ẹ̀ṣọ́ wa tó o bá ń lò, ìrẹ́ obìnrin, góòlù rẹ, fàdákà rẹ, èyí tó o fi sọ́rùn ni, tó o fi sọ́wọ́ ni, tó o fi sétí ni, kódà èyí tó o fi sẹ́sẹ̀, kóbìnrin lo ẹ̀ṣọ́ rẹ̀ sẹ́sẹ̀, kò sí tó burú ńbẹ̀ tí o bá ti fi hàn, kò sí tó burú ńbẹ̀ nínú ẹ̀sìn Islam. Yóò lò ó láti fi hàn ọkọ rẹ̀ àtàwọn tó lẹ́tọ̀ọ́ sí. Tí o bá ti jẹ́ èyí tí fi ń dá fìtínà kiri, kò sí tó burú ńbẹ̀. Àwọn èyí tá a bá ti wọ́n ń lò yẹn lọ́dọ̀ àwọn olùmọ̀ àkọ́kọ́ nu wọn, èyí tá à ń wí yìí, wọ́n ní zaka ò wọnú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn olùmọ̀ tó sì já sí pé òun lọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ fì síbẹ̀. Fasahih ala qawlay ahlil ilm, èyí tó lálàáfíà jù tọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ sì fi síbẹ̀ jù, ujubu zaka fil hulliyil mu'addu lil isti'mal al mubah. Wọ́n ní èyí tá a bá lò, ẹ̀ṣọ́ wa tá ń lò, wọ́n ní èyí tó fẹsẹ̀ múlẹ̀ nú ọ̀rọ̀ àwọn olùmọ̀jù ó ní pé ká yọ zaka ẹ̀, ká yọ zaka ẹ̀. Ṣùgbọ́n èyí tá a yọ zaka ẹ̀, ó ní nǹkan ẹ̀ṣọ́ wa tá ń lò tá a rí i pé ó ti wọ nisọ́ọ̀b, balaga nisọ́ọ̀b zaka, ó ti wọ nisọ́ọ̀b. Nisọ́ọ̀b yìí tá a sì ń sọ fúnra wa, tó bá ti já sí pé góòlù là ń lò là ń wò, yóò máa jẹ́ 85 gram. Ẹ̀ṣọ́ tó ń lò tá a wá rí i pé ó ti wọ 85 gram ti góòlù, kó mọ̀ pé ó yọ zaka nú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni fàdákà tó ń lò tó náà ti wọ 595 gram, 595 gram, kó mọ̀ yí pé ó yọ zaka ẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ tí wọ́n sọ. A máa bira wa pé kílẹ̀ rí tiwọn. Àwọn tán la gbọ́dọ̀ yọ zaka ẹ̀ pé ah, ṣebí ntẹ̀yàn ń lò ní, báwo la ṣe wá yọ zaka ẹ̀? Wọ́n ní ẹ̀rí tàwọn ó ní pé umumu nususil warida Fi ujubi zakati fi dhahabi wal fidda wa hadha al-umum yashmalu al-huliyya wa ghayraha. Gbogbo àwọn násù tó wá níbi zaka, èyí tó so mọ́ zaka góòlù àbí fàdákà, àwọn násù náà wá lápapọ̀ ni, gẹ́gẹ́ bí àyà tá a kà fúnra wa pé walladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Gbàtọ́lọ́ ń sọ bẹ́ẹ̀ pé àwọn tí wọ́n ń kó záàbù góòlù àti fàdákà jọ tí wọ́n ń ní tó sì tí zaka ti wọnú ẹ̀ tí wọ́n àwa yọ zaka ẹ̀, Ọlọ́run ní àtọ́ba tí wọ́n ní tó já sí pé ọ̀fin ṣẹ̀ṣọ́ ní ọ̀wọ́nú ẹ̀, Ọlọ́run ọba Allah kó gbogbo ẹ̀ papọ̀ ni. Walladhina yaknizuna adh-dhahaba wal-fidda, ó jẹ́ yìí tó fi ń ṣẹ̀ṣọ́ ni, ó jẹ́ yìí tó kó pamọ́ ni, gbogbo yìí tó bá ti ní tó ti wọ iye tí zaka wọ̀, tó ti wọ dùn rẹ̀ 85 gram, wala yunfiqunaha fi sabilillah, tí wọ́n yọ zaka ẹ̀, fabashiruhum bi'adhabin alim, ìyà tó le, ìyà ẹlẹ́ta èrò ń bẹ fúru wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn hadisi yìí tó wá lórí ẹ̀, ipe gbogbo àwọn násù tó wá yìí ó kó gbogbo ẹ̀ papọ̀ ni. Kò sọ pé zahaba bí fàdákà èyí tá a bá fi ń ṣẹ̀ṣọ́ òun ò wọnú ẹ̀ o, náà fi wá wà lórí pé gbogbo góòlù àbí fàdákà tó o bá ní tó o fi ń ṣẹ̀ṣọ́ ni, o fi ṣẹ̀ṣọ́ ni, tó bá ti di pó ti wọ òdiwọ̀n ayé tí zaka wọ̀, tó ti ń wọ 85 gram nínú góòlù, tó ti ń wọ 595 gram nínú fàdákà, kó mọ̀ pé ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ní kó yọ ìdá kan mẹ́rin ìdá mẹ́wàá ẹ̀ lẹ́tọ̀ọ́ Ọlọ́run Ọba Allah tí ó gbọ́dọ̀ yọ. Eléyìí ni ẹ̀rí wọn àkọ́kọ́. Kí wá lè rí wọn kejì? A sinmi díẹ̀, bàbá tí wọ́n padà wá, a wá tẹ̀síwájú bí idhnillahi ta'ala.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gba ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́run Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti máa mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá bá ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Záàbí sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọra ẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn mọ ìyín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa súnà.
Lẹ́yìn ìgbà tá a ti rí ẹ̀rí àkọ́kọ́ ipe gbogbo àwọn násù tó wá níbi zaka yíyọ, a gbọ́dọ̀ yọ góòlù, a sì gbọ́dọ̀ yọ zaka fàdákà. Èyí tó sì wá nú àwọn násù òní góòlù yìí tó ń lò wọnú ẹ̀, ipe góòlù yìí tó bá fi ń ṣẹ̀ṣọ́ tiẹ̀ o kò wọnú ẹ̀. A rí i pé ó sọ pé ó ṣe ó dáṣà lẹ́ṣà pé èyí tó bá ti wá ń lò kò wọnú rẹ̀ o, a rí bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé an-nassu yabqa ala umumihi ma lam yujad mukhassisun lah. Násù yẹn ó máa wà lórí pé áàmù ni lópin ìgbà tá a ti rí násù kan kó wá khassọ́sọ ẹ̀, násù kan àárí kó wá sọ pé tọ́ eléyìí ò sínú ẹ̀ o. Nàfi wá ní ẹni tó ní nǹkan ẹ̀ṣọ́ ní góòlù àbí fàdákà tó ti wọ òdiwọ̀n iye tí zaka ń wọ̀, ọ̀ranyàn ni kó yọ zaka ẹ̀. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ma akhrajahu ahlu sunan an Amru bin Shu'aib an abihi an jaddihi, ntí àwọn onítìrà sunan mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n yọ jáde, Abu Daud, Tirimizi, Ibn Majah, An-Nasa'i, àwọn ahlu sunan al-arba, hadisi tí wọ́n yọ jáde tàmásí hadisi Amru bin Shu'aib an abihi an jaddihi anna imra'atan atat ila rasulillahi sallallahu alayhi wa sallam wa ma'aha ibnatun laha wa fi yadi ibnatiha masakatan masakatan. Arábìnrin kan, Amru bin Shu'aib an abihi an jaddi, ó lábárábìnrin kan wá bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Atat ila rasulillahi sallallahu alayhi wa sallam, ó wá bá Nabi wa ma'aha ibnatun laha, ọmọbìnrin ń bẹ pẹ̀lú ẹ̀, ó lọ́mọ obìnrin kan tí wọ́n jọ wà papọ̀ tó wá bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa fi yadi ibnatiha masakatani ghalidhatani min dhahab. Ó wá lo ẹ̀gbà ọwọ́ méjì tó jẹ́ ẹ̀gbà ọwọ́ méjì tó kì tí wọ́n á ṣe látara zahab, àtàrà góòlù ni wọ́n ti ṣe. Ó ń bẹ pẹ̀lú obìnrin, ọmọ rẹ̀ lóbìnrin yìí fi sọ́wọ́, ó fi ẹ̀gbà ọwọ́ sọ́wọ́ tí wọ́n ṣe látara góòlù. Ànábì wa Muhammad sì rí, ó sì fi sọ́wọ́ ni, léyìí tó ń túmọ̀ sí pé ẹ̀ṣọ́ rẹ̀ ni, ẹni tí ń lò ni. Gbàtà Ànábì wá rí, kí lànàbí wí? Ànábì ní atu àdínà zakata hadha, eléyìí tó ń fi sọ́wọ́ yìí, ẹ̀gbà ọwọ́ rẹ̀ yìí tó ń ṣe látara góòlù yìí, ṣọ́ ń yọ zaka ẹ̀? Atu àdínà zakata hadha, ṣọ́ ń yọ zaka eléyìí? Kí ló wí? Qalat la, onírárá o, òun èyí yọ zaka ẹ̀. Bóyá àgbọ́yé rẹ̀ ni pé ntòun ń lò ní ẹ̀ṣọ́ tó ní, kì í ṣe ntòun ń tà, kì í sì ṣe ntòun tọ́jú pamọ́, lílò lòun lò, báwo lòun ṣe wá yọ zaka ẹ̀? Qalat la. Arábìnrin yìí fún anabi lésì pé òun yọ zaka ẹ̀. Qal, lànàbí wá fún lésì kíkan kíkan pé ayasurruki an yusawwiraki Allahu bihima sawarayni min nar, ṣé yóò dùn mọ́ ọ kọ́lọ́ ọba Allah kó wá wúyọ, kó fi ẹ̀gbà ọwọ́ méjèèjì tó ń lò láyé yìí kó fi wá wúyọ ń bẹ̀ nínú ẹ̀gbà aná, ẹ̀gbà ọwọ́ ọ̀ná, ẹ̀gbà ọwọ́ èyí tó jẹ́ ti ná, kọ́lọ́ ọba Allah wá ṣe ní tiẹ̀. Èyí túmọ̀ sí pé eléyìí tó yọ fọlọ́ ńláyé yìí, ọ̀ ń fẹ́ kọ́lọ́ ọba Allah fi ná pààrọ̀ rẹ̀ fún ọ ní alkiyama ni. Ayasurruki an yusawwiraki Allahu bihima sawarayni min nar, ṣó ń fẹ́ kọ́lọ́ ọba Allah Kó wá fi èyí tó jẹ́ tinú náà parọ́ fún ọ ni. Ìgbà tó gbọ́ bẹ́ẹ̀, ó rí i pé èyí tó ànábì ń wí yìí ń túmọ̀ sí pé n tó ń ṣe yẹn ò dáa. Fakhala'athuma, ló bá bọ́ méjèèjì kalẹ̀, ó bọ́ kalẹ̀. Wa alqathuma ila nabiyyi sallallahu alayhi wa sallam, ló wá gbọ́ méjèèjì kalẹ̀ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ló wá ní hadha lillahi wa li rasulih. Bó bá rí bẹ́ẹ̀, ẹ̀tọ́ Ọlọ́run ní àti tòjíṣẹ́ rẹ̀. Ló wá yọ kalẹ̀ pé tọ̀ ó máa ní ipò yẹ ká yọ zaka ẹ̀, tóra anabi ní njó yọ zaka ẹ̀, ó sì lóun ò yọ. Anabi wa sọ pé àìyọ̀hún yóò fa sábà bí ìyà iná fún ní ọjọ́ alikiyama, ní ìtó túmọ̀ sí pé ọ̀ranyàn ó gbọ́dọ̀ yọ. Wa hadha al-hadith nassun fil mawdu'. Hadith tá a kà fúnra wa yìí ó fi ẹsẹ̀ múlẹ̀ níbi ọ̀rọ̀ tá à ń wí. Arábìnrin tó wá bá nẹ́bì, ọmọ rẹ̀ tó tẹ̀lé, ó fi ẹ̀gbà ọwọ́ sọ́wọ́ tán ṣe látara góòlù, fífi sọ́wọ́ rẹ̀ àpẹẹrẹ pé ń lò ó ni. Ànábì sì mọ̀ pé ń lò ó ni. Lànàbì wá béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́ ń yọ zaka ẹ̀? Olóhùn ò yọ. Lànàbì wá ní ìjìyà ń bẹ lórí àìyọ zaka ẹ̀, ló fi wá yọ ìpẹ́tọ̀ òun ti yọ zaka ẹ̀. Ànábì ò sì kọ̀ fún, ànábì gbà fún. Léyìí tó ń túmọ̀ sí pé ẹ̀gbà ọwọ́ àbí ẹ̀ṣọ́ tọrùn ni, tetí ni, tọwọ́ ni, tọ́ ẹsẹ̀ ni, yìí tó wà ní tó jásí pé látara zahab, látara góòlù àbí fàdákà náà ti ṣe. Eléyìí ni ẹ̀rí táwọn olùmọ̀ ń sọ tí wọ́n dì mú lọ́pọ̀lọpọ̀ wọn pé a gbọ́dọ̀ yọ zaka ẹ̀. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, anna hadha al-qawl ahwat, hadha al-qawl ahwat, ká yọ zaka àwọn góòlù tá ń lò gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ wa, òun gan ní fi ń fini lẹ́mìí balẹ̀, òun gan lọ́kàn yẹn ó fi balẹ̀. Bá a bá yọ tó wá lọ padà wá jẹ́ sábàbí ibú fún wa níwájú Ọlọ́run bá Allah ńkọ́, òun sì ni ó fi jẹ́ kí a bọ́ kúrò nínú wàhálà ìṣirò ìjìyà tó lè padà tàti bẹ̀ jáde. Anna hadha al-qawl ahwat wa abra li dhimma. Eléyìí ni ó fi kó wa yọ tá a ní fi kó sínú wàhálà. Tóra Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni da' ma yuribuk ila ma la yuribuk. Ntí bá ti ń kó ròyìnròyìn bá ọ, tó ń ṣe iyèméjì lórí ẹ̀, tó ń wò pé ṣé bẹ́ẹ̀ lórí ni àbí bẹ́ẹ̀ kọ́, da' ma yuribuka ila ma la yuribuk. Fi ntí bá ti ń jẹ́ iyèméjì títí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fílẹ̀ wá lòyí tí ò sí iyèméjì ń bẹ. Ó tún wáyé pé ká má yọ zaka ẹ̀, iyèméjì ń bẹ ń bẹ, wá fìyẹn lẹ̀ kọ́ wá yọ zaka ẹ̀ kọ́ lè kóra rẹ kúò nínú fìtínà náà. Èyí táwa náà fi wá kún ni pé ẹ̀ṣọ́ téèyàn ń lò tó di pé ó ti ń wọ 85 gram ní góòlù, àbí tó ti ń wọ 595 gram ní fàdákà, á rí i pé kì í ṣẹ̀ṣọ́ kékeré, kì í ṣẹ̀ṣọ́ kékeré. Ẹni tí ń lo góòlù títí ń lọ bí 85 gram, olówó ni. Eléyìí ṣẹ̀ṣọ́ kékeré, ó gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fúnnú ẹ̀ láti sá fún ẹjọ́ níwájú Ọlọ́run Ọba Allah, kó máa já sí pé Ọlọ́run Ọba Allah wá yọ zaka owó rẹ̀ fúnra ẹ̀. Eléyìí ní ọ̀rọ̀ tí fi ń rinlẹ̀ jù táwọn olùmọ̀ tí wọ́n sọ, tó sì jẹ́ bí adúró sí. Ẹni tí ń lo ẹ̀ṣọ́ tí ń jẹ́ nǹkan lo rẹ̀, tó bá dipò tí ń wọ 85 gram góòlù rẹ̀ àbí fàdákà rẹ̀ tó ti ń wọ 595, nígbà náà yóò yọ zaka rẹ̀. Zaka wo ni yóò yọ? Yóò dá sí ọ̀nà 40, Iye tí ó bá wá jẹ́ òní ó yọ nínú ẹ̀. Kí Ọlọ́run Ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Èyí tó kù tá a sọ ní àlàyé ni pé ìgbà míì èèyàn ò ní nǹkan ẹ̀ṣọ́ góòlù, fàdákà. Tó bá ní góòlù nìkan, ó lè má tí ì tó iye tí zaka wọ̀. Ǹjẹ́ a lè pa á pọ̀ pẹ̀lú fàdákà? Tá a bá wá pa á pọ̀, á fi wá gbé sórí iye tó yẹ kó jẹ́, tá a fi wá yọ zaka rẹ̀ papọ̀. Ìyẹn ni àwọn olùmọ̀ ń pè ní mas'alatu fi dammi ahadi dhahabi wal fidda ila al-akhar. Zahabu, fàdákà àti fídọ̀, ká pa wọ́n pọ̀. Tá a bá wá pa wọ́n pọ̀ ńgbà tó já sí pé èèyàn kan náà ló ní, kó wá jẹ́ odidi bẹ́ẹ̀, ká wá yọ zaka ẹ̀. Ṣá a lè ṣe bẹ́ẹ̀ àbá a lè ṣe bẹ́ẹ̀? Eléyìí ni àwọn olùmọ̀ sọ pé la yudammu ahaduhuma ila akhar fi ikmali nisab ala al-qawl ar-rajih. Ọ̀rọ̀ tí fi ń fẹsẹ̀ múlẹ̀ jù, tó sì jẹ́ ibi tá a dúró sí, ó ní pé àìfi kan kún kan ò, torí pé wọ́n ẹ̀ ṣe ràn kan náà. Li'annahuma jinsani mukhtalifan. Góòlù àti fàdákà ṣe kankan náà. Ọ̀tọ̀ ní góòlù, ọ̀tọ̀ ní fàdákà. Ká wá sọ pé a fi fàdákà fi kún góòlù ńgbà tí góòlù gan ò tó iye tí zaka gbọ́dọ̀ wọ̀, ká wá fi fàdákà fi kún kó lè gbé pẹ́ẹ́lí, kó lè wá já sí pé a wá yọ zaka nù àpapọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí tó fẹsẹ̀ múlẹ̀ táwọn olùmọ̀ sọ, ó ní pé a ní fìkan kún kan o. La yudammu ahaduhuma ila al-akhar fi ikmali nisab ala al-qawli rajih. Lọ́rọ̀ tó ṣe é gbẹ́mí lé táwọn olùmọ̀ sọ, nítorí pé li'annahuma jinsani mukhtalifan, ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, wọ́n yìí ṣe ìran kan náà. Fala yudammu ahaduhuma ila al-akhar, a ní fi kúnra wọn, kal ibili wal baqar. Wọ́n wá ṣe kìyàsù ẹ̀ lórí zaka àwọn nǹkan ọ̀sìn tá a máa ń yọ, gẹ́gẹ́ bí rankumi. Rankumi ń sìn, iye tá a gbọ́dọ̀ ní tí zaka ó wọnú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ rankumi 5. Ẹni tó bá wá ní rankumi tó dín sí 5, zaka ò tí wọnú ẹ̀. Òkè káwálé yẹn ní rankumi 4, ó wá nítọ̀ ó ní àwọn màálù àtàgbò tí ó lè ṣe déédéé owó rankumi 5, owó fi kún kóun wá lè yọ zaka rankumi tó yà yọ, tá a máa yọ àgbò kan nínú rankumi 5. A rí i pé àwọn olùmọ̀ ò sọ bẹ́ẹ̀. Eléyìí a rí i pé kò fẹsẹ̀ múlẹ̀. Kal ibil wal baqar wa sha'ir wal qamah ma anna al maqsud minhuma wahid wa huwa at-tanmiya fil ibili wal baqar. A lè fi kan kún kan ká wá pa á pọ̀, bó tiẹ̀ já sí pé ìntànfẹ́ èrò wa òun náà ni pé ǹjẹ́ wọ́n pọ̀ sí i, ǹjẹ́ àwọn nǹkan náà ń bẹ ó ń gbèrú lọ́dọ̀ wa. Ṣùgbọ́n ńgbà tí zaka wọ̀, wọn ò bá tí ì pé iye tí zaka ti wọ̀, àníyàn zaka ẹ̀. Èyí tó zaka bá wọ̀ tó sì pé iye tí zaka wọ̀ láàyò iye tó yẹ ayọ̀ ń bẹ̀. Kí lè rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní laysa fima duna khamsi awaqin sadaqa, laysa fima duna khamsi awaqin sadaqa. Ẹni tó bá ti kéré sí rànkúnmí 5, àìyọ zaka ẹ̀. Ẹni tó kéré sí rànkúnmí 5, àìyọ zaka ẹ̀. So ẹni tó wá ní rànkúnmí 4 kò lè yọ zaka ẹ̀, zaka ẹ̀ ń ṣọ̀rọ̀ àyàn fún un. So àwa ni wá nígbà tó ti ní màálù 6, Owó tá fi ń ta màálù mẹ́fà, ó ti ju rànkúnmí kan tó kù yẹn lọ. Màálù mẹ́ta, owó rẹ̀ ti tó rànkúnmí kan. Bàbá tí wọ́n ń ṣe, ó ti ń lọ bí rànkúnmí mẹ́fà tó ní. Kó yọ zaka ẹ̀ ká fi kúnra wọn. Ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ ó ní pé a ní fi kúnra wọn o. ويلزم من القول بضم أحدهما إلى الآخر في إكمال النصاب وجوب الزكاة في أقل من 5 أواك من الفضة. Bẹ́ẹ̀ náà ni tá a bá ń sọ pé a fẹ́ yọ zaka, eléyìí túmọ̀ sí pé èyí tó bá ti kéré sí iye òǹkà tí zaka wọ̀, a sọ pé zaka ti wọnú ẹnu. Iye tá a wá gbé kalẹ̀ yìí pé iye òǹkà yìí ní eléyìí ni nisọ́ọ̀bù zaka, iye tá a gbọ́dọ̀ ní tá a fi mọ̀ pé zaka ti wá jẹ́ ọ̀ranyàn ń bẹ̀. Nǹkan yẹn kò ní níwúlò, a sì ní tẹ̀lé nígbà náà nù. Torí bẹ́ẹ̀, zaka yìí tí ó tí ta bá ní láwọn tá a gbọ́dọ̀ yọ zaka ẹ̀, tí ò bá ti tó òdùn wọn ntí zaka ń wọnú ẹ̀, àní yọ zaka ẹ̀. Ṣùgbọ́n tó bá ti tó dùn wọn ntí zaka ń wọnú ẹ̀, ìyẹn là á ṣí tá a wọ̀ yọ zaka ẹ̀. Góòlù ni, fàdákà ni, àbí nǹkan ọ̀ṣọ́ tá ń lò ni, tó bá ti di pé ó tó òṣùwọ̀n tí zaka ń wọnú ẹ̀, ìgbà yẹn là á mọ̀ pé a zaka ti wọnú eléyìí, iye báyìí sì là á yọ ń bẹ̀. So èyí tá a bá wá ń lò ní nǹkan ọ̀ṣọ́ wa, góòlù wà ń bẹ̀, a ní fàdákà, a ní góòlù, ṣùgbọ́n góòlù yẹn ò tó 85 gram tí zaka wọnú ẹ̀. Ká ní bóyá oúnjẹ bíi dédé 80 gram, 80 ó kù márùn tí ó fi pé, làwa ní fàdákà tó ń lé tó pọ̀ ń tiẹ̀, a lè fi kún. Ìkọ̀ọ̀kan là á wo iye tó yẹ kí zaka wọnú ẹ̀, tá a sì yọ zaka ọ̀kọ̀ọ̀kan wọn, tá a yọ zaka ọ̀kọ̀ọ̀kan wọn, tó bá já sí pé zahab àbí fídọ̀ ni. Ṣùgbọ́n àlàyé tó yẹ á ṣe fúnra wa ń bí, tó bá jẹ́ ti owó, tó bá jẹ́ owó ni, bóyá ẹni tí ń bẹ́ńbẹ̀ náà wá ń bí, ó láwọn owó kan tó jẹ́ sẹ́fà, ó tún lówó ní Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́, ó lówó l'Amẹ́ríkà, àbólówó ní Europe. Tó bá jẹ́ ti owó, àwọn owó yẹn á pa wọ́n pọ̀ ni o, á pa àwọn owó yẹn pọ̀, torí pé iye owó tá a ná nílùú kọ̀ọ̀kan yẹn owó nítumọ̀. Yíyàtọ̀ owó tá a ná nílùú kọ̀ọ̀kan yẹn ò nítumọ̀ kankan tiẹ̀ o, kò nítumọ̀ kankan, torí owó yẹn náà lówó. Nísìnyí kàtà wà ń bẹ̀ náà ń bí báyìí sí, kéèyàn kan mú $100, $100, $100 kó mú wá, a rí i pé owó ni, ó sì níye ó jẹ́ lọ́dọ̀ tiwa. Bó ṣe lè fi ra nǹkan lọ́hùn náà ló ṣe lè fi ra nǹkan ń bí, ìwúlò rẹ̀ náà ni. Iye tó bá wá ń jẹ́ ẹ nínú ìlú tá a wà, ó là á ṣe pọ̀, tá a fi mọ̀ pé iye owó wa tá a ní ó jẹ́ iye báyìí, tá a wá yọ zaka ẹ̀ pẹ̀lú iye tó yẹ á yọ, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ṣe síwájú. Tó bá já sí pé Benin la wà bí àpèjúwe, a sì ní owó ní Benin ń bí, owó tá a ní Benin ń bí ó ń lọ bí 1 500 000, 1 500 000 franc CFA, 1 500 000. A sì ń sọ fúnra wa pé iye tá a gbọ́dọ̀ rí tí zaka ó wọ̀ ní Benin ń bí, àbí níbi tá a ti ń lo CFA, yóò máa jẹ́ 2 349 359, 2 359 òní. A rí i pé owó yẹn ń sìn tá à ń sọ pé a ní ní CFA, ó lọ bí 1 500 000. Bá a bá fẹ́ fojú pé CFA nìkan lówó wa, a ní zaka wọnú ẹ̀. A sì ní 2 millions 300 ní náírà, a ní 2 millions 300 ní náírà tá a ní lọ́hùn lówó wa náà. Àbí ká sọ pé a ní 2 millions ní náírà, a ní 2 millions ní náírà. Àwọn á sọ pé 1 million 500 la ní níbẹ̀ náà ń bí. Tó bá jẹ́ ti sẹ́fà, owó wa owó ti Benin 2 millions, 2 million ti Nàìjíríà. Wọ́n ní owó ti Nàìjíríà náà yìí tí zaka wọnú ẹ̀, ó bẹ̀rẹ̀ láti 2 millions 300. Owó wa ò tí ì lé 300. A ní a fẹ́ yọ zaka Benin, a sì fẹ́ yọ zaka owó wa tó wà Nàìjíríà. Bàbá sọ bẹ́ẹ̀, à ń tara wa ni o. Owó tó wà Nàìjíríà tó yẹ pé Benin láti fẹ́ yọ, tó yẹ pé zaka tá a fẹ́ yọ ní Benin, owó wa tó wà Nàìjíríà tó jẹ́ 2 millions, èló ló ń ṣe déédéé ẹ̀ ní Benin wa tá ń bẹ? A ṣì máa a fi rí i pé a tá bá sí 2 millions ti Nàìjíríà náírà náà pẹ̀lú 1 million 500 000 ti sẹ́fà, a rí i pé ó ti kọjá owó tí zaka ń wọnú ẹ̀ ní Benin wa ń bí. Ayọ̀ zaka ẹ̀ o. Àní ní gbàtà ti ní kí n ṣe ran kankan náà, àwọn owó tá ń ná, owó tá ń ná, ìran kan náà là á ṣí sí. Owó tá ń ná, ìran kan náà ni ó máa jẹ́. Owó tá ń ná, ìran kan náà là á máa kà wọ́n sí. Bàbá fẹ́ ayọ̀ làwọn á mọ̀ pé ìlú wo la fẹ́ fi yọ. Ìlú tá a bá fẹ́ yọ ọ̀hún, bóyá lówó níbẹ̀ náà ń bí alówó sí Amẹ́ríkà, a sì ti mọ iye èló ni owó, èló ni ní ṣọ́ọ̀bù owó zakati Amẹ́ríkà. So a wá ṣí papọ̀ láti mọ̀ pé owó wa rèé, owó tá a ní rèé, ìta ní lọ́wọ́ ni, àbí ìta ní nífipamọ́, àbí ìta ní gẹ́gẹ́ bí ẹrù tá a tọ́jú. Gbogbo ẹ̀ náà la yọ zaka ẹ̀, gbogbo ẹ̀ la yọ zaka ẹ̀ o, tá a fi ní máa kó sínú jìyà tọ́lọ́wọ́ bá Allah sọ pé walladhina yaknizuna adh-dhahaba wal-fidda wala yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Àwọn tó lówó tá a kẹ́, bó ṣe ní sẹ́fà náà ló ní náírà, ló ní dọ́là, ló ní yúrò, kò síbi tí ò ti ní. Wala yunfiqunaha fi sabilillah, tí wọ́n wá ń tara wọn, táwa ní owó tí bíbá yìí, owó tí wọnú ẹ̀, zaka ò tí wọnú ẹ̀. Fabashiruhum bi adhabin alim, ìyà ó ń bẹ fún wọn lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí bẹ́ẹ̀, àwọn owó wa tá a bá ní, gbogbo ẹ̀ là á ṣí papọ̀. Ibi tá a bá ti fẹ́ yọ ẹ̀, owó oríye tó jẹ́ ń bẹ̀ là á darí owó yẹn. Ibi tó bá wà lù mí síye tí ó jẹ́ níbi tá a bá wà láàfi wá pín sórí ọ̀nà kàrántà. Owó tó bá jẹ́, tó bá ti wọ 2 millions 359 ní sẹ́fà, àbówọ 2 millions 303 ní náírà, àbówọ 4 785, 87 ní euro, àbówọ 4 5146 ní dọ́là, àbówọ 4227 ní juna Israẹli ti pasteli. Tó bá ti wọ bẹ́ẹ̀, a mọ̀ pé owó yìí o, ó ti wọ òdùnwọ̀n yìí tí zaka wọ̀. Iye tó bá wá jẹ́ láti bẹ̀ lọ àbólékún làwa pín sọ́nà 40 karant, a pín sọ́nà 40. Bàbá pín sọ́nà 40 tó bá fún wa, òun lẹ̀tọ́ tá a yọ ń bẹ̀, òun lẹ̀tọ́ tọ́lọ́wọ́ Allah ti ń bẹ́ nu owó wa tá a fa àwọn aláìní, tá a fa àwọn tó yẹ á fún, gẹ́gẹ́ bí Alukur'an bó ṣe kà á kalẹ̀ fún wa. Nítorí bẹ́ẹ̀, ká yọ zaka owó wa o. Bí májẹ̀mú bá ti pé lórí wa, Islam, a jẹ́ mùsùlùmí, a jẹ́ ọmọlúàbí, owó wa ni, kì í ṣe owó olówó tiwa ni, a sì ní gbèsè lọ́rùn. Ọdún kan sì ti yọ, ó ti lọ lórí ẹ̀, ó sì tó nǹka tí zaka wọ̀, owó wa zaka ti wọnú ẹ̀, gẹ́gẹ́ bí àlàyé yìí tá a ṣe fúnra wa yìí.
Tó bá di pé ó ti ń wọ 85 gram ní góòlù, iye tó bá jẹ́ lówó bí tá a bá wà, iye tó bá jẹ́ ní owó òlu tá a bá wà, á ṣí síbẹ̀, á wà pín lórí 40 quarante. Iye tó bá jẹ́ ìlà fẹ́ yọ lẹ́tọ̀ọ́ Ọlọ́run Ọba Allah tá a fẹ́ yọ kó nu owó wa. Zaka owó wa tán ní ayọ̀ òróǹro ni o. Zaka owó wa òróǹro nú ẹran ni. Bá a bá ti yọ, yóò bà owó wa jẹ́ o. Bá a bá ti yọ, yóò bà lámàrí wa jẹ́ o. Bá a bá ti yọ, iṣẹ́ wa lè dàrú o. Ká yọ láfìrí kí Ọlọ́run Ọba Allah. Khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Zakata ń yọ, àfi ń fọra wa mọ́ni. Zakata ń yọ, àfi ń fọwọ́ wa mọ́ni. Zakata ń yọ, àfi ń tọrọ àlékún àrísìkí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah ni. Owó Ọlọ́run ni tó sì fún ọ. Àwọn tó nílà akẹ́ jù ọ lọ́pọ̀, àwọn tó máa tán ní ọgbọ́n wọn pọ̀ ńlẹ̀ tọ́lọ́run fún wọn. Ọlọ́run fún wọn, yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fún ọ. Ọlọ́run Ọba Allah ó jẹ́ ká ní àlékún ẹ̀sìn ju báyìí lọ, àlékún lẹ́sìn, àlékún ní ìmánì bí idhnillahi ta'ala. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله